Èmi náà bẹ́ anybody, mi ò bẹ́ anybody ṣe. Ẹ sì lè ní kí n mọ̀ wo show tẹ́ ẹ bá gbé jáde. Bí n bá wo tó bá tẹ́ ẹ lọ, bí ò bá wo máa jù ú náà. Kò káyé. Ń tẹ́ ẹ ṣe yìí ò dáa, kò dáa. Esabod sì ti fẹ́ yíwà padà, ọgbọgbọ́n ní rìn. Gẹ́gẹ́ bá gbàlagbà fi máa fi ọgbọgbọ́n sá fún màálù, ọgbọgbọ́n ní rìn tóró ti sú. Ibi tó lọ já sí yẹn kò fẹ́fọ̀ rẹ̀, kò dàbí ìgbà tó ń bá àwọn Àbíkẹ́ àti Lizzy yìí ṣe, kò lè dà bẹ́ẹ̀ rárá. Wọn ò fún ní ṣáǹsì. Òdodo ọ̀rọ̀ òní má sọ kó máa yé Esabod. Òun náà sì ti sọ ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó lọ dá sí yẹn, ó tún ti ṣàkóbá fẹ́ Esabod tóró náà jẹ́ ń bẹ̀, òun náà jẹ́ ń bẹ̀. Àtọ̀ bàbá Ìjẹ̀ṣà ó ń jẹ́ nǹkan tó ń jẹ́ ẹ̀rí ọkàn fún Esabod. Àṣìṣe ńlá gbà tó sì tún dá sí kán, ó lè lọ ẹ̀wọ̀n. Ẹ wo, ọ̀rọ̀ ń bẹ́lẹ̀ bí yẹ̀pẹ̀, gbẹ̀gẹ́dẹ́ ń bẹ́lẹ̀ bí yẹ̀pẹ̀. Ẹ má mọ̀ tẹ̀lé tí ń lọ lórí nẹ́ẹ̀tì. Bàbá Ìjẹ̀ṣà ó kalẹ̀ pè mí ni, ó tún pe godfather ẹ̀ láìtọ́ọ̀kì lé Esabod ń ló fi tan bàbá Ìjẹ̀ṣà láti London wá sí Ireland náà. Ó kó bá sùn fún ìyá yẹn ni, ìyá yẹn náà sì kó bá sùn fún bàbá Ìjẹ̀ṣà. Ó fi gbé gbogbo àwọn pàǹtírí láptọ́ọ̀kì tó lọ ṣà, ó gbélé lọ́wọ́, yẹn náà gbé lọ Nàìjíríà. Nígbà wọn wá tó gbọ́ pé Esabod ó ti gbé Esabod sùn, ní wàhálà tó wá ṣẹlẹ̀ lẹ́sàbọ̀dù wá fẹ́ yẹrí kó búra sí ipò òun ò bá bàbá Ìjẹ̀ṣà sùn. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Lọ́dọ̀ wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sọ̀sán ni. Ẹ dákun, ọ̀rọ̀ Lizzy àti Yínká TNT ti ń lọ yìí, ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ó ṣe máa wòran nìyẹn? Sista Yínká TNT, wọ́n ní bẹ́yìn ò bá tó jàjà kì í dọwọ́ bo ẹnu o. Ẹ máa lọ straight to the point. Mo fẹ́ràn yín débi pé ní mi ò fẹ́ kíjà kankan wáyé láàárín ẹ̀yin àtàwọn anybody. Ń tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ yìí, nítorí tọlọ́ ni ẹ jẹ́ aṣọ, tàbí nítorí Jésù, tàbí nítorí Ọ̀rúnmìlà tóníkàlù tẹ́ ọ̀pọ̀lọpọ̀ míì náà gbàgbọ́. Ẹ jẹ́ ká sọ, ká fi hanra wa. Tá a bá yọ ìpín lójú, ẹ jẹ́ á fi hàn ojú ká tó sọ ọ́ nù. Sista Yínká, èmi ò ní kẹ́ ẹ pọ̀ sọ́dọ̀ ẹnìkan tàbí ń bolẹ̀ ẹ jẹ̀ sí. Èmi bí ẹnìkan, mi ò jẹ̀ sí ọ̀nà kankan. Mo dá dúró gedegbe ni. Wàláì, mo dá dúró gedegbe ni. Tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Tí n bá fẹ́ ṣerú tẹ́ ẹ ṣe, màá pe Lizzy fúnra ara rẹ̀ kí n gbọ́ tẹnu ẹ̀ ná. Ìyẹn ò ní mò ń bá a ṣe tàbí pé mo fẹ́ kó bá mi ṣe rárá. Lójú tèmi fi wo ọ̀rọ̀ yìí, ẹ jẹ̀bi náà tí ì ṣe kékeré, ẹ dẹ̀ láyà, ẹ tún wá pe ọkọ Lizzy jáde. Ṣé bíbí làwa ń ṣe pọ̀ tó nù? Ẹni kó kìlọ̀ fún ìyàwó rẹ̀ látòrí nẹ́ẹ̀tì kílẹ̀ yẹn àti Ìyábọ̀ Òjó dàpọ̀ tó jẹ́ tẹ́ ẹ fi láyà rú nǹkan tẹ́ ẹ ṣe yẹn kò dáa o. Bẹ́ẹ̀yàn kan bá pe ọkọ yín jáde tí ó rẹ̀spẹ̀tì ọkọ mi, kó dẹ̀ pè mí lẹ́yìn, kínní náà kò ní dáa o. Bí n bá lọ́kọ rẹ̀spẹ̀tì mi gẹ́gẹ́ bí mo ṣe rẹ̀spẹ̀tì ẹ̀, ẹ ṣe náà ó burú jù. Kódà èmi tiẹ̀ ṣe bí bóyá wọ́n purọ́ mọ́ yín tàbí nǹkan kan gbà wọ́n wá gbé ṣó yín hàn mí. Ìjẹta yẹn ni mo kọ́kọ́ wá wo ṣó yín, mo dákẹ́. Mo wá tún wo ṣó Lizzy Anjola, mo wá rí nǹkan tó ń sọ, mo wá lọ wo àwọn kọ́mẹ́ǹtì, mo ní àá ìtẹ́ ń bẹ lọ́kàn mi náà lọ́pọ̀lọpọ̀ míì sọ yìí. Ha, Sista Yínká, ẹ ṣe ó kù díẹ̀ káàtó. Ntẹ́tí yín bá gbọ́, ẹ̀yin lẹ wá o, ẹ̀yin lẹ wá. Irú ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí lórí Bìrìsílíà, bíbó lè Bìrìsílíà lẹ́ ń pe ọmọ yìí ni kọ́lọ́n kó ṣe ibùjókòó rẹ̀ ní dáadáa. Wọ́n ní bàbá ń jà bí kákúkọ́. Sista Yínká, mo lẹ wà ńgbà tí Ìyábọ̀ fi ń dá wàhálà lẹ́ẹ̀lẹ́. Gbogbo tó ṣẹlẹ̀ láàrin Lizzy àtàwọn blọ́gà yòókù, Ìyábọ̀ wà nú ẹ̀. Ó lékú àdáda, gbogbo ẹnu ni mo fi sọ ẹ pé ẹ níyà kàṣẹ́ẹ̀tì tí mo sọ ní ẹ jẹ́ ó go viral. Èmi ni mo kọ́kọ́.
Mọ́lẹ̀ sí nígbà Dọ́kàsì fi yọwọ́ tí Ìyábọ̀ fi nawọ́ gan Sàríyù. Mo ní ó yá, ẹ̀yin èèyàn wò, mi ò kanlẹ̀ pé Lizzy, ohùn mi ló gbọ́ níta ló ní ẹgbọ́n tí ìyá yìí sọ. Èmi máa fojú balẹ̀ mú wò. Esabod náà sì mà ipe tó ṣẹlẹ̀ tí mo sọ yẹn bẹ́ẹ̀ náà ni, but kò ní option, kò ní option. Tí Esabod bá lòun ò mọ bí ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ó fi ń sọ̀rọ̀ wípé ìwọ Sàríyù, kí ló mú ẹ record ọkọ ẹ̀? Esabod sọ̀rọ̀ yẹn tán, kò ju bí some hours ló bá yí bìrì ńgbà tó pe Ìyábọ̀ Òjó, wọ́n jọ sọ̀rọ̀. Sísọ̀rọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ títí bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, kò ní tán jọ sọ ni tí Yewé fi yọwọ́ ń gbogbo time náà. Ṣe lérò ìpa àmọ́ tí ń lọ ni? Táwa ò bá ní kinní tó yín, tá à ní monetization tó yín, àmọ́ tí ń lọ náà. Èmi bí ẹnìkan mo tiẹ̀ mo mọ púpọ̀ rẹ̀. Tí Esabod náà sì mọ̀, tí Lizzy mọ̀, tí gbogbo wọn tán jẹ́ àgbà blogger níbẹ̀ yẹn látàyé alálùmọ́lẹ̀, wọ́n mọ̀ pé mo mọ in and out bó ṣe ń ṣẹlẹ̀. Kí ló dé? Ẹ jẹ́ á ṣọ́ra fún nǹkan tá à ń ṣe náà. Ìlú lẹ wà nígbà tí wọ́n fi ń bú ẹ̀yìn Florida ní kókó ní táìmù yẹn. Ǹjẹ́ ẹ pé ìyá tó bí Dọ̀kásì, bí Dọ̀kásì ò tiẹ̀ lọ́kọ, ǹjẹ́ ẹ pé kó yé ṣépè fún Florida? Ǹjẹ́ ẹ pé ìyàwó Sọjí ìpè kó yé? Lẹ́nujọ́ mẹ́ta yìí ní ọ̀rọ̀ tí Sọjí sọ sí Florida ló jáde ta látòrí Facebook. Ṣé ẹ lérò pé ó lè tán mọ́ ni? Kò lè tán. Èyí tẹ́yìn náà sọ gan kò lè tán. Bẹ́ẹ̀ yọkú, ọ̀pọ̀lọpọ̀ ti download ẹ̀ sọ́wọ́. Ọdọọdún ni, ọdọọdún ni Facebook ó mọ̀ gbé wá. Ẹ wà dá lábòsí lọ́tún lọ́sì, lẹ́yìn, níwájú, lẹ́yìn, lókè. Kí ló dé? Kí ló dé? Ní ìsìn èyí ó máa ṣọ́ra láti rìn mọ́yàn ni. Ẹ̀yin náà lẹ gbẹ̀yàn gẹ̀gẹ̀gẹ̀. Ẹ̀yin náà kì í ṣe pé lẹ́ẹ̀tẹ̀lé lórí àbòsí tàbí nǹkan kan. Ìyẹn ò ní ẹ má dá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ dẹ̀ sọ lọ́tún, ẹ sọ lọ́sì. Ńgbà tẹ́ ẹ pé ọkọ Lizzy, ẹ ṣe wá pé bàbá jẹgẹjẹgẹ ọkọ Ìyábọ̀, kẹ́ ẹ pè é pé kó wọ́ọ̀nù Ìyábọ̀, kó sọ fún àwọn oníṣẹ́ Ìyábọ̀ kán yéé máa bú Lizzy, kán yéé máa bú Lizzy, ọmọ Lizzy, kán sì yéé máa bú Lizzy. Torí pé kí ni wọ́n fi ń ṣàkó, wọ́n fi ń bú Bẹ̀rẹ̀sílíà ní àbí bó lẹ ṣe ń pè ẹni? Ìwọ ò ṣe pé Ìyábọ̀ nígbà tí Yewé fi ń fọ́kẹ̀ l'Angola, àbí bó wọ́n ti lọ ṣèyàwó, ẹ dárúkọ ọbẹ̀, Zimbabwe àbá Angola ni bí Mauritania ni òhóhó. Ìgbà wọn lọ ṣèyàwó, tẹ̀yìn bá fẹ́ràn Bẹ̀rẹ̀sílíà ni. Ẹ ti pe Ìyábọ̀ ṣàkíyèsí gẹ́gẹ́ bí Àbíkẹ́ Jagaban ṣe pè ṣàkíyèsí. Kí ni Ìyábọ̀ ṣe? Ṣebí lẹ́yìn yẹn ń bá Yewé, ó ń bá Yewé jó ń ya wọ́n ni. Òun ló mú ọsàn, eyín ó sì máa kan ọmọ rẹ̀. Àbí ẹjọ́ kílẹ̀ ń dá, ìkìlọ̀ kílẹ̀ ń kìlọ̀? Dandan ní kẹ́ ẹ̀ kìlọ̀ fún yàn kẹ́ ẹ̀ tó ṣe ṣóò yín ni. Ṣé a máa parẹ́ ni? Ntí ńgbà tí àwọn Islam tán dìde sí yín lọ́jọ́ kìíní àná, kò sí fídíò tán bá máa ṣe, táwọn Islam bá máa ṣe tó bá jẹ mọ́ ọ̀rọ̀ okó àtòbò tẹ̀ ń ṣe, ṣé bẹ́ẹ̀ máa pè ẹ́ lẹ́ẹ̀ lè forgive wọn láé? Báwo lẹ ṣe wá fẹ́ kán forgive ti èyí tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ rí tí ń bá dákẹ́ nínú kúbúkú mi tí mo wà yìí, nínú yàrá tọ́lọ̀ ń jogún fún mi, tí ń bá dákẹ́ tí ń wò lórí nẹ́ẹ̀tì, mi ò ṣiṣẹ́ mọ́. Mo lè ṣe 24 hours lórí nẹ́ẹ̀tì, kò kàn mí. Mo ti ṣiṣẹ́ sẹ́yìn, kí n máa jẹun lókù. Àbí Ẹni bá fẹ́ ṣiṣẹ́ kú ni kó máa ṣe èso, tó bá tásìkò ẹ̀yìn náà ó fi ilẹ̀ bẹ́ẹ̀ fi ilẹ̀ lẹ̀, ìjọba ò ní ẹ fi ilẹ̀. Bébí lórí owó yìí náà ni ẹ̀sìn ìṣe ọ̀hún náà, ibi tẹ́ ẹ̀ náwó ọ̀hún sí gan, à ń rí i pé it's a wrong way. Ẹ̀yin ṣiṣẹ́ ṣiṣẹ́ nílùú èbó tẹ̀ fi ń dá wàhálà lẹ́ẹ̀lẹ̀. Káti ẹ̀ wá níwọ̀n ò sọ̀rọ̀ sí ọmọ Lizzy, dépò wọ́n sì ń sọ̀rọ̀ sọmọ Lizzy. Ó yá, ẹbí mi léèrè, ṣé Lizzy ò níyà? Àbí làwa ni ò níyà? Ẹ láyà fún nǹkan tẹ́ ẹ ṣe yẹn lórí ọkọ tẹ́ ẹ tiẹ̀ pè lórí iṣẹ́ òye pé kó kìlọ̀ fún ìyàwó ẹ̀. Ẹ gbé yẹ̀wò náà, ẹ gbé yẹ̀wò, kí lẹ̀ ṣe? Ẹ ṣe pé bàbá jẹgẹjẹgẹ pé kó sọ fún ìyàwó rẹ̀ pé kó kọ́ńṣọ́ àwọn ọmọ tí wọ́n ń kọ̀kọ́ kúkọ lórí Lizzy. Bí Lizzy bá ń ṣe birthday, táwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ orogún ẹ̀ bá wá, ọmọ Lizzy nìkan wọ́n yọ fódà ni wọ́n máa sọ̀rọ̀ burúkú sí i. Ó yá, ṣebí ìlú lẹ wà tẹ́sábọ́ọ̀lù ní ọmọ Lizzy ò lè sọ̀rọ̀ nígbà ọ̀rọ̀ fi ṣẹlẹ̀, ó ní kò lè sọ̀rọ̀, ó lábìrún lọ́mọ. Ẹ ṣe pé Ẹsábọ́ọ̀dù ṣe ń bẹ̀rù Ẹsábọ́ọ̀dù ni? Àbódìgbò bá ṣe fún ilẹ̀ ẹ̀wà tó yarí pé yín màmá ẹ má ṣe kinní fún mi, ẹ má ṣe gbá fún mi, gbogbo fídíò yẹn wà nílẹ̀. Sista Yínká, mo fẹ́ràn yín kọjá gbogbo tẹ́ ń ṣe yìí. Ìgbà míì wà yìí máa ń wù mí láti bá yín máa ní wọ́ lọ ṣáà ní ọmọdé nìyá yìí. Tẹ́ ẹ bá fẹ́ dá sí ọ̀rọ̀, ẹ bá wọn wí lọ́tún lọ́sì. Èyí tó àwọn méjèèjì nìkan wá bá yín kan sọ pé tẹ́ ẹ sọ sí wọn nǹkan mi ò fẹ́ o. Ẹ ti rí ntí ò dá lẹ̀lẹ̀, ẹ fẹ́ good, ẹ lè good lọ́wọ́ everybody. Ẹ lè good lọ́wọ́ everybody. Ẹ wo gbàtẹ́yìn àtàkẹ́ ó gba góòlù náà. Àfìgbà tí bàbá yẹn tó ń respond sí yín kẹ́ ẹ tó bóde kó tó di pẹ́ ń tọrọ apology. Tẹ́ ẹ sì mọ̀ pé Káúlà aláì ṣé bẹ́ẹ̀ mi tẹ̀lé Káúlà lọ́jọ́ kẹ́ni àná. Mi ò tẹ̀lé bàbá Akéwùgbà góòlù, mi sì tẹ̀lé Káúlà. Bọ́rọ̀ ṣe rí lèmi ń sọ. Tó ní kálukú wọn sì mọ̀. Tẹ́ ẹ sì máa láṣejù. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ò dáa. Bẹ́ẹ̀ bá respect Lizzy, ẹ respect ọkọ rẹ̀. Wọ́n ti ní ó wá sọ̀rọ̀, ó sì sọ tẹnu ẹ̀. Tó bá jẹ́ pé ó fojú di àwọn ẹni tí wọ́n ń pè ní tí ò bá jáde láàní láwàní ń ṣègbéraga. Ó sì ti sọ ètò ní sọ, ṣé bẹ́ẹ̀ lọ gbọ́ nínú ṣóò tóun náà tí wọ́n bí léèrè ní kó tó lè máa fi dájọ́. Ẹ wà ní ó yá, Alhaji Lati sọ fún ìyàwó ẹ̀ níta. Ah, no, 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 it's an insult. Ẹ wo gbogbo skit táwa Yorùbá ń ṣe, tá a máa ń ṣe bí bóyá wọ́n ń ṣe skit, wọ́n ń ṣe gbani nílẹ̀ Haúsá. Ọmọ tó ṣerú ẹ̀ ń bẹ lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Fídíò yẹn máa máa tẹ̀lé kinní ìtẹ́gbọ̀n. Báyìí láṣẹ nílé wa, èèwọ̀ bòmíì ni. Sista Yínká ń tẹ́ ẹ sì mọ̀ ní ọmọ Yorùbá pọ́nbélé nìyí. Ọmọ Yorùbá pọ́nbélé nìyí. Ẹsábọ́ọ̀lù tí ń sọ pé ńgbà náà ẹ̀ ń ṣèṣe bí àbòsí, kò purọ́ o. Ojú tèmi fi wo tẹ́ ẹ ṣe yìí, àbòsí ni. Tẹ́ ẹ bá fẹ́ bá àwọn onítíátà ṣe fúùlù, ẹ ní wá kó sí àárín ìjà tó wà nílẹ̀. No. Tẹ́ ẹ bá fẹ́ káwọn sáìtì àwọn Ìyábọ̀ Òjó bá yín ṣe tíátà, kẹ́ ẹ jọ ṣe papọ̀. Ìyẹn ò mìíní. Lizzy wàláì wọn ò bí dáa kó sọ pé ńgbà náà ẹ̀yin náà ṣe tíátà tí wàá ṣe ńgbà tiẹ̀ tí wàá ṣe irú eléyìí, tó bá rí yín pẹ̀lú àwọn Ìyábọ̀ yóò bú yín dáa, ó sì right. Ipe tẹ́ ẹ fẹ́ pilẹ̀ rèé tẹ́ ẹ fi wá sọ̀rọ̀ sọkọ̀ òun. Ó ti di dandan. Bójẹ́ mi náà ti máa sọ nìyẹn. Àbí ńgbà tẹ́ ẹ ṣe fíìmù pẹ̀lú àwọn ẹ̀yìn ọlá àyà nǹkankan, kò sẹ́ni tó sọ̀rọ̀ náà, ẹ̀ ń wá fọwọ́ọ̀dì ni. Bẹ́ẹ̀ ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó, kò sẹ́ni tó sọ̀rọ̀. Tíátà ìṣe tíátà, bọ̀tẹ́ ẹ̀ ní dalẹ̀ rúnákẹ́ tó lọ ọbẹ̀ yẹn. Ẹ ojú iṣẹ́ rí ojú tó ní kálukú fi wò ó nílé mi òfin fojú tọ́pọ̀lọpọ̀ àwọn blọ́gà kan fẹ́ fi jẹun. Èmi èfi wò ó, mi ò ń gba monetization àbí bó lẹ ṣe ń pè é. Bí mo ṣe irú ẹ̀yìn náà lẹ́gbẹ̀ẹ́ wọlẹ̀. Torí ńgbà ń bá fariwo ta tí mo sòótọ́ ọ̀rọ̀, màá rẹ́ni tí ó rìpọ́ọ̀tì kínní mi. Inú gbogbo bẹ́ẹ̀ ni gbogbo ògbé kínní péèjì mi wálẹ̀, Esabod tàbí anybody inú yín ẹ gbé wálẹ̀. Ńlẹ̀ mi fi máa sọ ẹni tó bá wù kó gbé jáde.
Kò káyé, kò kàn mí. Mi ò sì ní gbé péèjì onípéèjì wálẹ̀ tàbí kí ni mo fẹ́ fi report ìmọ̀ kà ìmọ̀ kọ. Kí ló dé tó jẹ́ pàwọn alẹ́ Yorùbá àdúó ní straight ni? Ẹ má jẹ́ àdúó sójú kan náà, ẹ jẹ́ àrìn sàn án ni. Àbòsí kò dáa, àbòsí ò dáa. Tí n bá rí i pé mo fẹ́ ṣe àbòsí kan, tètè fi igbe ara mi ta ni. Tàbí tí n bá ti ṣe tán, ẹbí Lizzy léèrè jò lèmi pẹ̀lú rẹ̀ ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Ibi tí ìjà ti fẹ́ dé láàrin arẹwà méjì, bí mo ṣe sún mẹ́yìn nìyẹn, bí mo ṣe sún mẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe yìí o, èmi ò support yín o, ìyìn sì support Lizzy. Bọ́rọ̀ ṣe jẹ́ gan-an ni mo ṣàlàyé yẹn. Kódà ń support Yewé, ìyìn sì support Àbíkẹ́ Jagaban. Ntẹ́ ẹ bá gbé jáde tá a bá fojú wò ńlá máa dá, ńlá máa dá. Ẹ lè máa nífẹ̀ẹ́ mi kẹ́ ẹ dẹ̀ máa fọ bẹ́ẹ̀ yìí jẹ́ mí nà án. Ta lẹ respect inú gbogbo family ilé Lizzy? Ó tó respect náà, kódà kó jọ ọmọ kékeré, kó jọ ọmọ tẹ́ ẹ bí. Tó bá dàbí Lizzy yẹn, á ní kinní kan tẹ́ ẹ máa respect inú ilé rẹ̀. Ẹ bá fọkọ ẹ lọ́rùn sílẹ̀ kẹ́ ẹ fèsì Lizzy. Ọkọlọkọ ọmọ jẹ́ kó kéré ju olóńgìní lọ, kẹ́ ẹ lówó ju ọkọ rẹ̀ lọ. Ìbá àgbélé ìyàwó rẹ̀ ó wù ú ni, ó sì wà nínú Islamically kó wà. Obìnrin lè kọ́lé, ó ní nǹkan tí ọkọ ń ṣe fún obìnrin yẹn, kò dìbò bá gbé wá síta. Ó lọ sí obìnrin ní máa gbàṣírí ọkọ rẹ̀ wá síta. Ìka obìnrin ní máa gbàṣírí ọkọ rẹ̀ wá síta. Tùnà àṣírí obìnrin ní ògbọ́ tí ò ní fi sínú within family. Obìnrin tálùbáríkà ti jìnnà sí ní ò gbé ẹjọ́ ọkọ rẹ̀ wá sórí íńtánẹ́ẹ̀tì. Tá a bá ní òní parí, tó bá parí ńkọ́? Àwọn ọmọ ńkọ́? Tọ́mọ bá tiẹ̀ wá wà láàrin wọn, ṣé náà ní ká máa dàdàkúdà? N tó bá yẹ ká ṣe nínú ẹ̀, á ṣe ìrànlọ́wọ́ tó bá yẹ ká ṣe, á bá ṣe lábẹ́lẹ̀ ni. Kì í ṣe pé láwàá gbé ìyàwó. Ó dáa, tí wọ́n bá wá gbé, tọkọ bá gbé ọ̀rọ̀ ìyàwó rẹ̀ wá ta, tó sì jẹ́ ìyàwó ló jàre, ṣé ká wá fún ààrẹ yẹn ká gbé fọ́kọ tó gbé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ wá ta ni, àbí ká gbé fún ìyàwó tó gbé ọ̀rọ̀ ọkọ rẹ̀ wá ta ni? Tójú gbogbo wa ò sì fọ́. Tẹ́ ẹ sì mọ́rú tí Sàríyù kọ́ọ̀sì nínú ìgbésí ayé ọ̀rọ̀ tí ń lọ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n fi ń ṣòwò fúnra wọn náà. Ó ti dòwò báyìí. Tó bá dùn, tí ò bá dùn mọ́ Ìyábọ̀ ní irú jíjáde tó jáde yẹn, ó yẹ kó sọ pé ẹ̀yin gbogbo èèyàn dákun. A máa ṣe Lizzy nìkan ló sọ̀rọ̀ Brasilia ni tẹ́ ẹ fi pe ọkọ Lizzy jáde. Ṣé Lizzy nìkan ló sọ̀rọ̀ Brazil? Àwọn TikTok tó ń fa, àwọn tọ̀dọ̀ Mohbad tó ń fa Ìyábọ̀ Òjó nífàkúfà lórí Brazil, ẹ ṣe pé wọ́n, ẹ ṣe pọkọ wọn, ṣé wọn ò lọ́kọ ni? Abẹ́rẹ́ ìyẹn ń bẹ́ bí ìgalà kiri. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lórí nẹ́ẹ̀tì yìí, Ìyábọ̀ jẹ́ nìkan tó kọ́kọ́ contribute violent. Àbí bò lẹ́yìn olóyìnbó, mo fẹ́ fọ òyìnbó ni ẹ bá ń tún ṣe. Sista Yínká, kò sẹ́ni tó gba ọ̀rọ̀ yìí wọlé, torí mo gbé àwọn èèyàn bíi mélòó kan, mo ní ẹ̀sọ́ sọ̀rọ̀ yìí, ó ní àá kí ló dé? Èmi yín ò jà o, èmi Lizzy náà ò sì jà. Ẹlòmíì náà tí ń bá Lizzy jà, èmi wọn ò jà. Lizzy gan, èmi pẹ̀lú rẹ̀ ò jà. Tó bá ṣe tí ò da, ẹ mọ̀ mí, máa gbé jáde. Ńgbà wọn tí ìyá kan oníràwọ̀ bíi mélòó kan tó jáde lórí ọ̀rọ̀ Brazil pé ẹ̀yin tẹ́ ń bú ọmọ wípé ńgbà náà lọ lọ́kọ níta kankan, ṣé báwa tájí Nàìjíríà bá fẹ́, ará Nàìjíríà náà benefit lára rẹ̀ náà. Tó ará àtàsí ló gbé lọ, ó ti gbógo wa Nàìjíríà, ó ti gbé lọ. Mo sọ síta náà, mi ò hate ọmọ, kódà mi ò hate ìyá. Ó ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tó, Ìyábọ̀ ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tó, ó sì ti bẹ́ẹ̀ tán, ó ti jájọ lójú. Àwọn ọ̀rẹ́ rẹ̀ bíi mẹ́ta ti pè mí rí. Òun náà sì ti sọ nínú ṣó rẹ̀ pé wọ́n ní kí ló kàn òun nínú ọ̀rọ̀ yìí tóun dá sí. Òun ló mọ ohun tó ṣe tí ò fi lè yọwọ́. Ó ti há, Ìyábọ̀ ti há lórí ọ̀rọ̀ yìí. Ó há lórí ọ̀rọ̀ Mohbad, ó sì há lórí ọ̀rọ̀ Sàríyù. Bẹ́ẹ̀ ni tí ò lè bóde, tó sì jẹ́ pé yóò mọ jẹgbà yẹn lọ ní. Tí Lizzy bá ṣe tí ò dáa, ẹ pé ẹ bú dáadáa. Tó bá rí pé èèyàn bíi mẹ́fà jáde sí òun, yóò mọ̀ pé òun ṣe tí ò dáa ni, tí ò ní hújà tó máa gbé jáde. Kí ní jẹ́ hújà tí ò rẹ́rìí tí ò gbé jáde? Kò sígbà tí n bá ní mo pe Lizzy tí nǹkan kan bá ṣẹlẹ̀.
Máa ní kí ló dé, kí ló ṣe ẹ́, kẹ́mi ò tó lè ní mo jáde, máa pe onítọ̀ tàbí kí n fòwe sọ̀rọ̀. Àìmọye ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa pè tí máa lórí ọ̀rọ̀ Sàríyù nígbà àwọn dọ́kàsì bẹ̀rẹ̀ sí á ní mọ̀mọ́ kí kémi náà wò náà, kémi náà wò náà ń gbò sú mi lèmi náà bẹ́ẹ̀ ta. Òdodo sí ní sáfẹ́ pa ni, àbá fẹ́ kú ni. Sista Yinka, tẹ́ ẹ bá fẹ́ dá sọ̀rọ̀, ẹ bọ́ tún wí, ẹ bó sì wí. Ìyẹn ò ní ká má gbọ́ sí yín lẹ́nu. Ń gbè mí sọ̀rọ̀ sí Lizzy àti stop ṣe bẹ́ẹ̀. Mi ò bẹ́ẹ̀ nìkankan wọn ṣe. Mo ti lẹ́ni tí ò bá fẹ́ gbọ́ mi kó búlọ́ọ̀kù mi. Èmi náà bẹ́ anybody, mi ò bẹ́ anybody ṣe. Ẹ sì lè ní kí n mọ̀ wo ṣóò tẹ́ ẹ bá gbé jáde, bí n bá wo tó bá tẹ́ ẹ lọ, bí ò bá wo máa jù ú náà. Kò káyé. Ń tẹ́ ẹ ṣe yìí ò dáa, kò dáa. Esabod sì ti fẹ́ yíwà padà, ọgbọgbọ́n ní rìn. Gẹ́gẹ́ bá gbàlagbà fi máa fi ọgbọgbọ́n sá fún màlúù, ọgbọgbọ́n ní rìn tóró ti sú. Ibi tó lọ já sí yẹn kò fẹ́fọ̀ rẹ̀, kò dàbí ìgbà tó ń bá àwọn Àbíkẹ́ àti Lizzy yìí ṣe, kò lè dà bẹ́ẹ̀ rárá, wọn ò fún ní ṣáǹsì. Òdodo ọ̀rọ̀ òní má sọ kó máa yé Esabod. Òun náà sì ti sọ ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó lọ dá sí yẹn, ó tún ti ṣàkóbá fẹ́ Esabod tóró náà jẹ́ ń bẹ̀. Òun náà jẹ́ ń bẹ̀. Àtọ̀ bàbá Ìjẹ̀ṣà ó ń jẹ́ nǹkan tó ń jẹ́ ẹ̀rí ọkàn fún Esabod. Àṣìṣe ńlá gbáà tó sì tún dá sí kán, ó lè lọ ẹ̀wọ̀n. Ẹ wo ọ̀rọ̀ ń bẹ́lẹ̀ bí yẹ̀pẹ̀, gbẹ̀gẹ́dẹ́ ń bẹ́lẹ̀ bí yẹ̀pẹ̀. Ẹ má mọ̀ tẹ̀lé tí ń lọ lórí nẹ́ẹ̀tì. Bàbá Ìjẹ̀ṣà ó kalẹ̀ pè mí ni, ó tún pe godfather ẹ̀. Láptọ́ọ̀kì lé Esabod ń ló fi tan bàbá Ìjẹ̀ṣà láti London wá sí Ireland náà. Ó kó bá sùn fún ìyá yẹn ni, ìyá yẹn náà sì kó bá sùn fún bàbá Ìjẹ̀ṣà. Ó fi gbé gbogbo àwọn pàǹtírí láptọ́ọ̀kì tó lọ ṣà, ó gbélé lọ́wọ́ yẹn náà gbé lọ Nàìjíríà. Nígbà wọn wá tó gbọ́ pé Esabod ó ti gbé Esabod sùn, ní wàhálà tó wá ṣẹlẹ̀. Lẹ́sàbọ̀dù wá fẹ́ yẹrí kó búra sí ipò òun ò bá bàbá Ìjẹ̀ṣà sùn. Ó wá ló yọ oko tí ta ní ó ríru oko bàbá Ìjẹ̀ṣà tí ó lóun ó sà, àbẹ́ Esabod kọ́. Ẹran kí la ò jẹ́ rí ńlọrọ̀ Esabod. Èmi ò fi bú u, òun náà mọ̀ pé inú nǹkan tóun yà sí òun ti ṣiṣẹ́ láyé òun. Ẹ wo bó ṣe ń sọ ọ̀rọ̀ tó ń sọ ń sìn, kì í ṣe pé níbo yóò tẹ̀lé Esabod, ó tẹ̀lé Lizzy, kì í sì ṣe pé ló tẹ̀lé kí lorúkọ rẹ̀ ń jẹ́ Ìyábọ̀. Òun náà ń sọ ní gẹ́lẹ́bọ̀rọ̀ ìṣerí ni, bọ̀tò òun gán ti ṣàṣìṣe tí ò lè padà. Ṣerú irú Esabod ni ó fẹ́ rìn mọ́ Lizzy? Lizzy ò ní máa ṣọ́ra fún gbogbo tójú ti rí. Èmi tí mi ò kí ń ṣe Lizzy, mi ò fi gbogbo ọkàn mi sórí anybody lórí nẹ́ẹ̀tì yẹn bẹ́ẹ̀ ṣe rí. Ipe kí n mú un ní bí ọ̀rẹ́ tàbí ọmọ nǹkan kan, irọ́ o. Tí n bá ní help tó bá fẹ́ ṣe, tí n bá béèrè pé fi ọ̀nà kínní hàn mí, bó o ní mo rí pé o ti ṣe rí, wàhálà yóò sọ fún mi, bí ó sì sọ fún mi màá rẹ́ lòmíì. Kò dìgbà tí n bá dá sí tí ó wàá fa wàhálà. Ẹ lè dá sọ̀rọ̀ tó bá jáde, ṣùgbọ́n ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sọ ọ̀rọ̀ orí nẹ́ẹ̀tì yìí. Kò sẹ́nìkan tó lè sọ fúnrú àwa àyà kàṣẹ́ẹ̀tì. Àjọ bẹ̀rẹ̀ one way traffic ni látàyé alálùmọ́lẹ̀, látàyé àwọn Infinity, Àbíkẹ́ Jagaban, gbogbo ẹ̀ lọ́tún ló sì bẹ́ẹ̀. Ńbo lẹ́yìn wà? Ńbo lẹ́ wà? Sista Yinka, tẹ́ ẹ ṣe ò dáa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427.
+234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.